Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan kan tí ẹ ṣẹlẹ̀ ni mo wá wò pé tòótọ́ ni wọ́n máa ń sọ pé tí nǹkan ò bá ṣẹlẹ̀ sí èèyàn, èèyàn kì í mọ bí ẹni tó ṣẹlẹ̀ sí yẹn ṣe feel, and it's true. Torí ẹ̀ nígbà míì ó yẹ ká máa show empathy síra wa, ká máa show sympathy síra wa, ká máa fọ ọ̀rọ̀ rora wa wò. Tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́ni tá a mọ̀, bóyá à ń bá wọn ṣeré o à bá wọn ṣeré, ó yẹ kí a feel ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí kò dáa, kì í ṣe nǹkan tá a máa fi rẹ́rìn. Nǹkan kan ṣẹlẹ̀ ni, I'm not going to go in depth. Ó yẹ kí n realize pé tòótọ́ ni, because bí ọ̀rọ̀ kan ní ikú oníkú pa ọmọ lẹ́rìn or something like that. Sometimes when things happen to people, a máa ń laugh it off. Ohun tí tó bá ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run má jẹ́ káburú ṣẹlẹ̀ sí wa. Then another part ni pé kò sí àṣepamọ́ láyé yìí o, or rather kò sí àṣegbé láyé yìí, àṣepamọ́ wà. Sorry, àṣegbé kò sí, àṣepamọ́ wà. Because sometimes èèyàn máa ṣe nǹkan, nǹkan yẹn o lè má rí negative effect nǹkan tó ṣe, nǹkan tó ṣe tí ò dá ní o, wàá ti gbàgbé. Torí ẹ̀ ló sọ pé gbà mí, karma kò ń gbàgbé lé anybody. Ó máa padà, ó máa wá visit èèyàn. Torí ẹ̀ ló ṣe jẹ́ ká ṣe dáadáa. Torí mo tún gbọ́ news lónìí. This known singer, I'm not going to mention name, wọ́n ní àwọn FBI wọ́n mú lónìí láti face ẹjọ́ fún àwọn kankan tó ti ṣe sẹ́yìn years years ago. Because sometimes a máa ń wò pé àwọn èèyàn ò rí wa, but sometimes àwọn èèyàn rí wa, wọn kàn lè sọ̀rọ̀ ní torí ìjẹkújẹ tó máa jẹ nígbà míì. Or ìgbà míì wọ́n fẹ́ràn wa, wọn ò ní lè correct wa, but Ọlọ́run rí wa. Ó yẹ ká máa rántí pé kò sí nǹkan tá a ṣe láyé yìí tọ́lọ́run ò rí wa. Ó ti rí ọ̀la wa, ó rí next month wa, ó rí one year's time, ó rí ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àwa lè má rí, torí ẹ̀ ló ṣe dáa ká ṣe dáadáa. Kì í ṣe torí òní ìgbà míì, torí ọ̀la ni. Mo máa ń sọ kinní yẹn. Gbogbo nǹkan tá a bá gbìn láyé yìí, òun la máa ká. A máa ká. Àdúrà ni pé káwọn ọmọ wa kó tún máa kà nínú ẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe torí ara wa nígbà míì, torí àwọn ọmọ tá a máa fi sílẹ̀ láyé yìí nígbà míì. Then àná ọkọ mi náà tún sọ fún mi pé àwọn FBI wọ́n apprehend àwọn Nigerians kan. Wọ́n ti ṣọ́ wọn for 5 years. Imagine kó máa tẹ́ èèyàn for 5 years, kó máa rò pé kò sẹ́ni tó ń ṣọ́ ẹ. Unaware, they carry on doing the same thing 5 years. Then mo ti tún gbọ́ nínú history náà pé lady kan, FBI ló ń ṣiṣẹ́ fún years years ago. Wọ́n ní kó lọ fẹ́ bọ̀bọ̀ kan tó fẹ́ mú, ó dẹ̀ lọ fẹ́, ó bímọ fún. Ìyẹn ló ṣe yà mí lẹ́nu. Ó dẹ̀ sì turn ẹ̀yìn. Ẹ jẹ́ ká ṣe dáadáa láyé yìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Then wọ́n máa ń sọ pé tí ò bá tún rìn nínú bàtà èèyàn kan, maybe for 1 mile, ò ní mọ nǹkan tó ń go through. Gbogbo àwọn èèyàn tí èèyàn rí tó ń rẹ́rìn yẹn, most of them, they have something that they going through. Àwọn míì tó dẹ̀ tún sad, wọ́n lè má go through nǹkan tí àwọn tó ń rẹ́rìn go through. Bí ẹlòmíì, nǹkan tó ń ṣe wọ́n, wọ́n lè gbé mọ́ra ju ẹlòmíì lọ. Ọlọ́run má mú wa. But kókó ọ̀rọ̀ mi ni pé ẹ jẹ́ ká ṣe dáadáa síra wa. Whether à ń bá wọn ṣeré, à bá wọn ṣeré, wọ́n jẹ́ bí wọ́n jọ́ rẹ̀, wọ́n jẹ́ tajọ́ ń ṣiṣẹ́. Because sometimes I will go to my patients, wọ́n á sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. I feel it. Because tó bá feel ẹ̀, that means pé o ní conscience. Ẹlòmíì tó bá sọ pé nǹkan ń ṣe lágbájá, ó máa rẹ́rìn ni. Mo máa ń wonder pé ṣé onítọ̀hún yẹn wà ní right mind wọn.
Bẹ̀rẹ̀ tó bá wà ní right mind ẹ̀, tó bá gbọ́ pé nǹkan ṣe lágbájá, kò sí nǹkan tó funny nínú ẹ̀, pé ó lè ṣẹlẹ̀ sí ẹ. Tó bá tiẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, ó lè ṣẹlẹ̀ sẹ́ni tó mọ̀, ó lè ṣẹlẹ̀ sọmọ yàn, ó lè ṣẹlẹ̀ sẹ́bí, ó lè ṣẹlẹ̀ sọ̀rẹ́, ó lè ṣẹlẹ̀ sọ́kọ, ó lè ṣẹlẹ̀ sáya. Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí gbogbo wa. But tá a bá rí èèyàn, ẹ jẹ́ ká máa treat wọn bẹ́ẹ̀ ni pé we don't know what they going through. A mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn nígbà yẹn. Ká fìfẹ́ hàn sí wọn. Tó bá dẹ̀ fìfẹ́ hàn sí wa, ìyẹn kì í ṣe end of the world. A mọ̀ pé a ṣe ní tọ́lọ́run rán wa. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But nǹkan kan ṣẹlẹ̀, I'm not going to go through it. Ìgbà tó onítọ̀hún yẹn sọ fún mi, mo kàn wò pé it's one of those things, and I pray Ọlọ́run á tún bẹ̀ ṣe until it hits home. Mo wá wò pé so nǹkan tó onítọ̀hún yẹn ń feel lélẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Àdúrà wa gbà, á dẹ̀ jèrè àwọn ọmọ wa. A ní fojú sunkún àwọn ọmọ wa. Àwọn ọmọ wa, wọn ò ní di ọ̀tá wa. Ìgbà tá a bá máa jẹun ọmọ, àní jẹ́ nínú sàárè. Wọn ò ní sọ pé kó ṣe 2 minutes silence, 2 seconds silence fún wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Kọ́lọ́run kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. A ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.